Àwọn tóògì kọ lu Kọmíṣánná Oyetola nìlẹ́sà, èèyàn márùn-ún dèrò ọsibítù. Ó kéré tán èèyàn márùn-ún ló fara pa tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì sì bàjẹ́ lásìkò táwọn tóògì kọ lu kọmíṣánná tẹ́lẹ̀rí fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti ìgbòkègbodò ọkọ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Ọmọwáyé. Aago 6 ìrọ̀lẹ́ kọjá ìṣẹ́jú díẹ̀ lọ́jọ́ Etí Friday ọ̀sẹ̀ yìí la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nínú ọjà Ìṣídà níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun. Oúnjẹ ọdún Kérésìmesì bíi màálùú àti ìrẹsì la gbọ́ pé Ọmọwáyé àtàwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lágbègbè ọ̀hún gbé lọ sọ́dọ̀ àwọn èèyàn ọbẹ̀ táwọn tóògì náà fi ya bò wọ́n. Lára àwọn tí wọ́n fara kááṣá nínú wàhálà náà ni olórí ọ̀dọ́ ẹgbẹ́ APC ní wọ́ọ̀dù kẹta, Ọpẹ́yẹmí Ọ̀kẹ́, Tósìn Adánláwọ̀, Ọ̀gbẹ́ni Ọ̀dẹ́kúnlé, Ọ̀gbẹ́ni Òjó Agboola àti Ọ̀gbẹ́ni Junior Ọláọjà Òkè tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú náà. Gbogbo wọn sì ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn kan báyìí. A gbọ́ pé bí ètò náà ṣe bẹ̀rẹ̀ làwọn tóògì ọ̀hún ṣígun dé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn lákọlákọ sí mọ́tò tó gbé Ọmọwáyé lọ síbẹ̀ àtàwọn tó tẹ̀lé e. Nígbà tó ń bá Aláròye sọ̀rọ̀, Ọmọwáyé ṣàlàyé pé àwọn tí òun dámọ̀ làwọn tí wọ́n ṣáájú wàhálà náà. Ó lọ́mọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) níléṣà sí ni wọ́n. Ó lóun gan-an ni wọ́n ní lọ́kàn tí wọ́n fi wá nítorí gbogbo ara ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Highlander tóun gbé lọ síbẹ̀ ló kún fún ọta ìbọn. Ó sọ síwájú pé àwọn ti lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn agbófinró tí wọ́n wà ní Ayésọ̀ létí fún ìwádìí tó péye lórí rẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, alákòóso ètò ìròyìn fún ẹgbẹ́ PDP lọ́sùn, Ọládélé Ọlábàmíjì, ṣàlàyé pé ìwà Ọmọwáyé ló ń tọ̀ ọ́ lẹ́yìn. Ọládélé ní èrè iṣẹ́ ọwọ́ kọmíṣánná náà ọ̀hún ló ń jẹ nítorí àwọn tó ti fìgbà kan gbógun tì nílùú Iléṣà ni wọ́n gbẹ̀san, ọ̀rọ̀ náà kì í ṣe tẹgbẹ́ òṣèlú rárá. Ó wáá ké sáwọn ọlọ́pàá láti ṣèwádìí Ọmọwáyé fúnra ẹ̀ láti lè fìdí òótọ́ àtòdodo múlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.